Fún ẹ̀yin tí ẹ bá ti ń gbọ́ ètò wa tipẹ́tipẹ́, tẹ́ ti ń bá wa bọ̀ látìgbà tí a ti máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ máa rí mọ̀ wípé èmi Òòṣàńlá Adétúnjì, mo máa ń sọ wípé tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, ìran Yorùbá ò ní kúrò nínú oko ẹrú amúnisìn. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ìtàkùn tó so mọ́ ìran Yorùbá tí ò fẹ́ kí ìran Yorùbá kúrò nínú oko ẹrú, ìtàkùn yẹn pọ̀ gan. Ìtàkùn inú ilé, ìtàkùn ìta, tí inú ilé ló ran tìta lọ́wọ́. Ṣé ẹ ti understand? Òun lẹ ṣe rí wípé látìgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation kò easy, àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Gbogbo wa kàn gbìyànjú láti fún àwọn tí Elédùmarè nífẹ̀ẹ́ sí tó fẹ́ gbàlà, láti fún wọn ní awareness pé ilé ti tó lọ. Ṣùgbọ́n kì í ṣe àwa la máa gba Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ohun tó máa gba Yorùbá Nation ó ti súnmọ́ wa, ó ń kanlẹ̀kùn lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ìran Yorùbá, àwọn tó di Áfríkà mú, tí wọ́n fi gbogbo Áfríkà sínú oko ẹrú, tí wọ́n fi ìran Yorùbá, ìyẹn ìran tí mo ti jáde, tí wọ́n fi wọ́n sínú oko ẹrú amúnisìn, tó jẹ́ wípé gbogbo ohun tí Elédùmarè dá sí orí ilẹ̀ Áfríkà, wọn ò jẹ́ kó tó Áfríkà lẹ́nu, wọ́n wá ń kó, wọ́n fi ń develop ọ̀dọ̀ tiwọn, wọ́n fi ń tọ́jú àwọn ọmọ ìlú tiwọn. Àwa tí Elédùmarè wá dá nǹkan mèremère fún ní Áfríkà, ní ilẹ̀ Yorùbá, ìyà wa ń jẹ wá. Àwọn wọ̀nwọ̀nyí, òṣùwọ̀n wọn ti kún. Bàbá mi Èṣù láàlú ògiri òkò, onílé oríta. Bàbá mi Èṣù láàlú ògiri òkò, ó ti ń ṣe wọ́n ṣìbáṣìbo, ó ti ń ṣe wọ́n ṣìbáṣìba. Bẹ́ẹ̀ ni, ó ti kó sí wọn nínú. Wọ́n ti ń kọjú síra wọn láwọn tó fi ìran Áfríkà tí wọ́n fi wọ́n sínú oko ẹrú. Elédùmarè tó gbé ìrìn àjò ìdírú àkókò yìí, ó yè. Nítorí pé ìwọ tó bá lójú inú, wàá mọ̀ pé ilé ayé ń shake, ilé ayé mì, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ilé ayé fẹ́ rebirth. Ilé ayé fẹ́ di àtúnbí. Ilé ayé fẹ́ fọ gbogbo tí ò da, ó fẹ́ fọ́ jáde, ó fẹ́ fọ́ kúrò. Ilé ayé ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ from beginning. Ó mà ṣe o. Ọ̀rọ̀ tó ń jáde kò lè yé àwọn tí ò lójú inú. Àwọn tó bá lójú inú lọ̀rọ̀ mi lè yé. Àwọn alágbára ayé tí wọ́n ń fi ìyà jẹ ayé, tó jẹ́ pé àwọn náà ni ayé. Bàbá mi Èṣù láàlú ó ti kọ ẹ̀yìn wọn síra wọn. Wọ́n fẹ́ dojú ìjà kọra wọn. Bẹ́ẹ̀ ni, ó mà ṣe o, ó mà ṣe o. Èrò máa pọ̀ nínú iná náà. Èrò mọ̀ máa pọ̀ nínú iná yìí o. Ẹ wò bí èrò ṣe pọ̀. Nítorí wípé ọ̀pọ̀ ti sùn lọ, ohun ayé ti gbé wọn lọ. Wọn ò mọ̀ wípé ohun tó fẹ́ pa wọ́n, tó fẹ́ gbé wọn mì, ó ti ń dún ramúramù, ó ti wà lẹ́ǹkùnlé wọn, ṣùgbọ́n gbogbo wọn ń ṣe patí lọ. Ó mà ṣe o. Òun ni mo ṣe sọ wípé èèrà máa pọ̀ nínú iná náà. Tí irú nǹkan báyìí ò bá ṣẹlẹ̀, tí àwọn alágbára ayé tí wọ́n ń dààmú ayé, tí wọn ò bá kọjú ìjà síra wọn, báwo nìran Yorùbá ṣe fẹ́ kúrò nínú oko ẹrú? Àbó rò wípé ìran Yorùbá lè kàn déédéé kúrò nínú oko ẹrú? Mi ò rò pé ẹ mọ àwọn tó wà nídìí bí ìran Yorùbá ṣe wà nínú oko ẹrú. Àwọn òyìnbó ni, àwọn tó ń control ayé. Òun lẹ ṣe rí ìwọ tó bá wo àyíká ẹ, fi èjì kún ọ̀kan, Kó o wo iye tó jẹ́ fúnra ẹ. Mo ní kó o fi èjì kó o fi kún ọ̀kan, wo iye tó jẹ́ fúnra ẹ. Tó o bá ronú dáadáa, wàá get good answer. Ìwọ wo àyíká ẹ, wàá mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra ẹ̀ ewu ni. Nínú ayé tá a wà yìí, ayé ti bàjẹ́, ayé ti dàrú. Elédùmarè fẹ́ tún ayé tò. Fún ìwọ tó bá lójú inú, wàá rí pé ilé ayé ń shake. Ó mà ṣe o, nítorí pé ẹ ò lójú inú, ẹ̀yin ò rí pé ilé ayé ń shake, ẹ rí pé ilé ayé ń mì, ilé ayé ó fẹ́ tún ara ẹ̀ bí. Ilé ayé fẹ́ ṣe kí ni? Ó fẹ́ tún ara ẹ̀ bí. Ilé ayé ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ from beginning. Òun ló wá dífá fún àwa ìran Yorùbá. A máa kó nínú oko ẹrú, ṣùgbọ́n èrò máa pọ̀ nínú iná náà, èrò máa pọ̀ nítorí pé àwọn èrò yìí wọ́n ṣe tí kunkun. Kí ni mo sọ? Nítorí pé àwọn èrò yìí wọ́n lójú inú. Tán bá lójú inú ni wọ́n á gbájúmọ́ ohun tó yẹ kán gbájúmọ́. Ohun tí ò yẹ kán gbájúmọ́ ni wọ́n ń gbájúmọ́. Bẹ́ẹ̀ ni, òun la ṣe ń sọ wípé ìran Yorùbá máa kúrò nínú oko ẹrú amúnisìn. Òmìnira ìran Yorùbá máa dé dandan ni. Ó ń kanlẹ̀kùn lọ́wọ́lọ́wọ́. Fún ìwọ tó bá ṣe kíni, tó bá lójú inú, wàá rí pé ó ń kanlẹ̀kùn. Fún ẹ̀yin tí ẹ rò pé Yorùbá Nation ti kú, kò sí Yorùbá Nation mọ́, ẹ má worry. Gbogbo ẹ̀yin tí ẹ rò pé bà Yorùbá Nation jẹ́, ẹ̀yin ò mọ̀ pé tibitire la dálé ayé ni. A lò iná fún ibi kan, a lo ẹ̀yin fún negative things, ìyẹn ibi, láti wá fi dá ìrìn àjò ìdúró fún purpose. Nítorí pé tó bá ń bá báyẹn lọ, àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé tibitire la dálé ayé ni. Tí Elédùmarè bá fẹ́, tó bá fẹ́ ṣe nǹkan, àwa ara wa náà ló máa rán síra wa, kò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà. Elédùmarè òun náà ni bad, òun náà ni good, nítorí pé ó máa ń lo ibi nínú rere, á lo rere nínú ibi. Gbogbo ẹ̀yin negative people tẹ́ wọnú Yorùbá Nation, tẹ́ da Yorùbá Nation rú, tẹ́ bà Yorùbá Nation jẹ́, tẹ́ jẹ́ kí bàbá wa Olóyè Ìgbòho Òòṣà, tẹ́ jẹ́ kó wà níbi tó wà, ìyẹn ní ìlú Kotonu, tẹ́ jẹ́ kí bàbá wa Professor Banji Akíntóyè, tẹ́ rò pé ẹ fi wọ́n sí ìlú Kotonu, tẹ́ rò pé ẹ lu agbára lé wọn lórí. Ó yẹ Elédùmarè. Elédùmarè lóyìn fún nǹkan kan láti fi wọ́n pamọ́ ni. Tó bá tó àsìkò àti su fùrọ̀ àlà, ohun tó máa gbé Yorùbá Nation jáde, ó máa gbé jáde láìpẹ́. Àní wọ́n fẹ́ dojú ìjà kọra wọn. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá lójú inú, ìwọ wo Áfíríkà lọ́wọ́ yìí, ó rí pé Áfíríkà ń shake ní Europe gan, Amẹ́ríkà, everywhere ń shake. Kò síbi tí èèyàn lè sá sí. But kò bó ṣe wá léwu kó rí, wọn ò ní fi èmi àti ìwọ, wọn ò ní fi wá ṣàwátì o. Èmi ò jẹ láyà o. Tó bá wù ẹ́ sọ pé ẹnu wá rùn ọ, kò kan yé mi. Tó bá di ìgbà yẹn, tó bá di ìgbà yẹn, wàá rántí ọkùnrin kan tó máa ń fi earring símú, tó ní ojú níbi orí, bẹ́ẹ̀ ni, tó nírùngbọ̀n, tó ń ṣerun. Wàá rántí. Bó rántí gbogbo nǹkan, ó máa wá sí orí ẹ pé ah, ìgbà yẹn ni wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ wo àyíká ẹ, wàá mọ̀ wípé ọ̀rọ̀ tí a ti ń sọ látorí ibi láti bí ọdún 4 5, ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ ni, nítorí wípé Elédùmarè ò kí ń ṣe ẹ̀yin èèyàn. Gbogbo ọ̀rọ̀ tí àwa sọ fún yín níbí, ẹ rò pé bá a ṣe sọ yẹn náà ló ṣe máa ṣẹlẹ̀ ni. Gbogbo àwọn tó ti rí vision tó jẹ́ wípé Elédùmarè mi sọ, àwọn tó pera wọn, àwọn tí Elédùmarè pè, Elédùmarè mọ̀ wọ́n. Kì í ṣe about look. Wọ́n ní ẹ̀yin ènìyàn ẹ máa ń wojú, ṣùgbọ́n Elédùmarè ó máa ń wo ọkàn. Àwọn tí Elédùmarè yàn, Elédùmarè mọ̀ wọ́n. Wọ́n ti give message, ṣùgbọ́n gbogbo yín rò pé message yẹn ò wá sí ìmúṣẹ. Ó ń bọ̀ ní ìmúṣẹ. Àwọn tó wà lókè, wọ́n máa já wálẹ̀. Bẹ́ẹ̀ ni, láwọn tó wà lẹ̀, wọ́n á wá gòkè. Ilé ayé ó fẹ́ pọ̀ àwọn nǹkan tí ò da, ó fẹ́ pọ̀ dànù. Gbogbo àwọn nǹkan tí ò da lórí ilẹ̀, mother of nature, Ó fẹ́ pọ̀ gbogbo ẹ̀, ó fẹ́ pọ̀ dànù. Ilé ayé fẹ́, ó fẹ́ túnṣe fún èmi àti ìwọ láti lè jọ gbé, nítorí wípé tó o bá rí, wọ́n ti ba ayé jẹ́. Tí ayé ò bá, tí nǹkan báyìí ò bá wá ṣẹlẹ̀, ṣó yẹ kí ilé ayé máa lọ báyìí ni? Èmi máa ń wò, tó bá ku èmi nìkan, máa ń sọ fún Elédùmarè kó pa gbogbo ilé ayé rẹ́, nítorí wípé ayé ti bàjẹ́. Àwọn ọmọ ẹlẹ́ran ló ń jẹ egun, àwọn ọmọ aláṣọ ló ń wọ àkísà, nítorí pé ẹ̀yin ò lójú inú ni, ẹ mọ bí ilé ayé ṣe rí. Àwọn ìran kan ló fi ìran Áfíríkà sínú oko ẹrú láti 20 ọdún, láti 30 ọdún. Àwọn ìran tó yẹ kó wá máa ṣe ẹrú lábẹ́ Áfíríkà ní àwa dúdúláwọ̀ la lọ ń ṣe ẹrú lábẹ́ wọn. Ṣùgbọ́n àsìkò ti tó, igbe ti lọ sọ́dọ̀ Elédùmarè. Elédùmarè ti ń jà lọ́wọ́lọ́wọ́, àwọn irúnmọlẹ̀ ti dìde. Ẹ̀yin ẹ ṣáà máa wò. Ṣùgbọ́n ìwọ tó ń wò, má kàn ranjú kalẹ̀ báyìí, kó ranjú máa lójú inú wọn ní tojú tìyẹ́ òun làparò fi ríran. Yorùbá Nation yẹn ó máa dé láìpẹ́, láì jìnnà, láì ṣọ̀rìtínù. Tí èmi àti ìwọ gan bá wá wo Yorùbá Nation, wàá rí wípé èmi àti ìwọ lè dá Yorùbá Nation gbà, nítorí pé Yorùbá Nation wà ní ọwọ́ àwọn alágbára ayé. Àbí ẹ rò pé àwọn Fúlàní ló di Yorùbá Nation mú ni? Àwọn Fúlàní kàn jẹ́ irinṣẹ́ tí a ń lò nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwọn tó di Yorùbá Nation gangan tán di àwọn Yorùbá mú tí wọ́n fẹ́ ká kúrò nínú oko ẹrú, àwọn alágbára ayé ni. Wọ́n dẹ̀ ti fẹ́ kọjú ìjà síra wọn, ṣùgbọ́n ìjà tán fẹ́ kọjú síra wọn, rẹ́rẹ́ máa ilẹ̀ máa rẹ́rẹ́ máa rún, nǹkan bàjẹ́ lóríṣiríṣi. Òun ni mo fi sọ wípé èrò máa pọ̀ nínú iná náà, ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, wọn ò ní fi èmi àti ìwọ, wọn ò ní fi wá ṣàwátì o. Ẹ jẹ́ lọ máa jẹun. Oúnjẹ tí mo sọ, ó yẹ kó ti yé àwọn ọlọ́pọlọ. Ẹ má fi ojú àná wo èní o. Bí èní ṣe rí, ọ̀la ò mà rí bẹ́ẹ̀. Òun ló mú babaláwo dífọ́ ọ̀rọ̀ ọ̀run. Àsìkò yẹ lọ gbáradì, ẹ lọ máa jẹ oúnjẹ àwọn baba ńlá yín, ẹ lọ já ewé àti egbò, ẹ lọ wá àwọn àṣírí àwọn baba ńlá yín. Àsìkò ilẹ̀ máa mọ ìyà àwọn baba ńlá yín o. Bẹ́ẹ̀ ni o, àsìkò yìí ní kíni lẹ máa mọ ìyà àwọn baba ńlá yín. Ẹ wò ó, a ní rí ètò yìí jù báyìí lọ. Akànnì á jáde ká sọ fún ẹ̀yin ènìyàn, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation, wípé ẹ jẹ́ á fọkànbalẹ̀. Yorùbá Nation ó máa dé láìpẹ́, nítorí pé mo ti ń sọ wípé tí ohun ńlá kan ò bá ṣẹlẹ̀, Yorùbá Nation ò ní dé. Ó dẹ̀ kò ní pẹ́, kò ní jìnnà. Wọ́n gbọ́dọ̀ fọwọ́ ara wọn ṣera wọn ni, wọ́n gbọ́dọ̀ kọjú ìjà síra wọn ni, wọ́n gbọ́dọ̀ bára wọn jà ni. Tí wọn ò bá bára wọn jà, tí wọn ò kọjú ìjà síra wọn, kí ni géènì Áfíríkà? Ṣé àwọn Áfíríkà rí ìgbésí ayé gidi lónìí? Àní kí Elédùmarè tún ilé ayé yìí fọ̀, kó pa ilé ayé tó bá máa parẹ́, kó parẹ́, ṣùgbọ́n ilé ayé ò lè parẹ́. Kò sí bó ṣe máa wù kó rí, ó máa kó àwọn èèyàn Elédùmarè tó fẹ́ lò lórí ilẹ̀, ó máa kù wọn, nítorí pé ayé fẹ́ tún ara ẹ̀ bí. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ tún ara ẹ̀ bí. Ó fẹ́ yọ gbogbo ohun tí ò da, ó fẹ́ yọ wọ́n dànù. Bẹ́ẹ̀ ni, nítorí wípé àsìkò náà lélẹ̀ tí Elédùmarè tó ń bẹ ayé wò lọ́wọ́lọ́wọ́ fún ìwọ tó bá lójú inú.